Welcome back to Toyeen Talk. To all our beautiful and wonderful subscribers, we say thank you so much for staying with us. Honestly, thank you. And if you're new here, we are so happy you find us. And please don't forget to like and share our videos and subscribe to our channel and hit the notification bell so you'll be notified for more upcoming videos. In the comment section, please, no derogative comment. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Àwọn Ìyábọ̀ Òjó mọ̀ pé ọmọ tó wà wájú òun tó gúnyàn yìí, she's a minor. Tó bá jẹ́ pé intention pedophiling or action pedophiling ló ṣe, even gbogbo nǹkan tá a nínú fídíò yẹn, kò sí evidence of raping. There is no force and there is no denial of consent from the girl. Ẹ kò fẹ́ bà yí ẹni jẹ́, ẹ dẹ̀ ti achieve it, and this guy is coming back to life. And Biola Adebayo felt like, well, what we were told is that you slept with a girl and that is why you were sentenced. They will be shocked that he is out. Kí ló wá ṣẹlẹ̀? Ó ti jáde padà. For whatever reason, that means the government understand that kò síbi tí Bàbá Ìjẹ̀ṣà ti bọ́mọ sùn, because èmi kọ́ ni máa sọ fún ìjọba Lagos State àbí adájọ́ wípé Bàbá Ìjẹ̀ṣà rẹ o, evidence rẹ pé bọ́mọ sùn, ẹ fún lọ́dún 3 péré. Can somebody be sentenced for having sex with a minor and the person will be out after 3 years? Even gbogbo tá à ń sọ yìí, 2021 to 2025, 2021 tí wọ́n sentence bàbá yẹn, ó ti wà láàbọ̀. 2025 tó máa jáde àti ó wà November. Gbogbo nínú 2021 yẹn sí 2025, one year and a half ló fi ṣe case yẹn. Bàbá Ìjẹ̀ṣà, bail ló wà, ilé ló wà tó fi ń gbà bẹ lọ, because the judge understand the truth. Gbogbo ètò kù ló kàn lórí prison, ó dẹ̀ jáde padà. Bọ́n ṣe rí pé, ah, báwo la ṣe máa ṣàdúró kàtó ìfúnyàn? It is beginning to get a voice. People are beginning to see the truth in the matter. Wọ́n realize pé ó dàbí pé Ọlọ́run kọ́ lọ fi bàbá yẹn pamọ́ ni o, ìkàlà wọn lábí ṣe o. Ìyábọ̀ yẹn wá gbéra again. Ó ti lówó burúkú, àwọn wèrè tí ó ti máa bẹ̀rẹ̀ sí send owó sáwọn bloggers yẹn, insta blog ni o, kìíní kan gossip, ẹgbà owó, send me your account, bóyá àwa send the materials wọn, publish it, destroy Yomi Fabiyi, destroy baba. That is what they do. That is what they do. And oh, mọ̀ pé it is a criminal offence to gag an activist. I don't care whatever angle you are picking in this case. I have right to my own expression and to my own angle, my own standpoint. Gbàtẹ́ ẹ̀fẹ́ ya wèrè, Nàìjíríà tọjọ́ bí wa tí mo ti dàgbà. Ẹ wá sọ pé kébì dákẹ́ lórí opinion tèmi, ayé yìí máa bàjẹ́ pọ̀ ni. Ẹ bá kó kẹ́ máa ṣe orí burúkú, ṣé ẹ rò pé gbogbo wa fẹ́ gọ̀kú ni? Nigeria must get better. We must purge the society of organized crime. Ọwọ́ táwọn ará bí àwọn oníwà burúkú yẹn, ẹni tọ́wọ́ wọn bá ti lè tó, wọn á ní ẹ lọ tó jọpọ̀ fún ẹ, fẹ́ àfọ̀ṣẹ́ bá sọ̀rọ̀, ẹ ṣe kọ́kọ́, ẹ ṣáà tiẹ̀ jẹ́, ẹ tó bullet síwájú ẹ̀kẹ́ ló lè ní ẹ kó lọ nìyẹn. N tó ń pè lágbára nìyẹn. Gbogbo yẹn ẹ lè rí lu òyìnbó, kò sáyè wèrè yẹn mọ́, because everybody in the society understand the rule of law. Kò tó lè sọ pé o fẹ́ di junkie, o fẹ́ di lawyer, o fẹ́ di doctor, o fẹ́ di mechanic, o fẹ́ di pastor, o máa kọ́kọ́ ní basic foundational education. So kò sí bí èèyàn kan ṣe fẹ́ sọ fún ẹ pé ò ní mọ right ẹ. That is why I will always respect Asiwaju Bola Ahmed Tinubu. Immediately he became the president, the first thing he said he's going to target is education. Gbogbo òṣì àtòrí burúkú tó ń bọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí tí ò fi tẹ̀síwájú yìí, kò ṣe pé nítorí àní ṣọ́ọ̀ṣì tó pọ̀ tó, kò ṣe pé nítorí àní mọ́ṣáláṣí tó pọ̀ tó, kò ṣe pé nítorí àwọn ìṣẹ̀ṣe ò pọ̀ tó, is lack of education. Security secondly. Gbogbo nǹkan tó kù, ẹ kọ́ jẹ́ kí gbogbo wa ní basic, gbogbo àwọn ọmọ tó ń bí Kọ́ ní basic knowledge, kọ́ mọ right wọn, kọ́ mọ gbogbo ẹ̀, kọ́ fi tọ́ gbogbo wọn dàgbà in the north, in the east, everywhere. You realize that when everybody is growing to engage in some certain activities, like, I don't want to lie, nígbà tẹ́ bá ti ní education tó ti carry quality education, gbogbo primary schools all over the country, gbogbo ọmọ tó bá bí ní 2027, gbogbo wọn ló ní access. Tó bá ń dàgbà, tó ti ní time ló máa lọ school, gbogbo wọn délẹ̀ ló máa lọ school papọ̀. They have the same standard and quality education. Gbogbo wọn ló ti kọ́ pé wọn ò gbọ́dọ̀ parọ́. Gbogbo wọn ló ti kọ́ pé this is the duty of police. Gbogbo wọn ló ti kọ́ pé you must not be hypocritical. Gbogbo wọn ló ti kọ́ pé o gbọ́dọ̀ máa set it up. By the time they all grow up and they become adults and they go to different fields, àti tó fẹ́ yọmọ ọ̀ta, àti tó fẹ́ jẹ doctor, ẹ rí i pé gbogbo wọn máa ronú basically pé there are some certain things I don't do. Tó bá dẹ̀ ti commit crime wọn, tọ́lọ́pàá bá ti fẹ́ sí, wọn máa jẹ́wọ́ straight ni pé, "I'm sorry I did it. I'm not supposed to do it," because wọ́n mọ̀ pé gbogbo nǹkan yẹn commit ẹ̀fẹ́ tí ìbọnú brain ẹ̀ mọ́. Education yẹn ti jẹ́ kó mọ̀ pé this is civility, this is civilization, this is crime, this is lying. Ó gbọ́dọ̀ parọ́ mọ́yàn. So when you see this nonsense, when me I was fighting there, ìwọ Ade, just Adetoun, 5 years after ló ṣẹlẹ̀ bọ́tà sọ pé nobody is doubting that the Baba Ijesha stuff is a setup. Why were you castigating me that I was lying? Why were you saying èmi senior advocate on the social media? Must you set anybody? Any setup done by any individual is criminal, is unacceptable in any law court. Bàbá Ìjẹ̀ṣà lá ọwọ́ nu fídíò yẹn o, ó lá ihò òdì ń bẹ̀ o, ó lá ihò etí ń bẹ̀ o. It's not going to be admissible. The only reason why they might punish Baba Ijesha, which I have said clearly, is if the girl is truly a minor. Whether it is a setup, whether it's not a setup, because you have touched the minor, and you are filming you, and you are filming you, you are likely to be punished for that. With the discretion of the judge. Well, you have touched a minor. But I was okay. The honest truth is that the 14-year-old that they used, it was fabrication. It's fabrication. Princess àtàwọn tiẹ̀ wọ́n padà lo age tó mọ̀ pé age tẹ́lẹ̀ ló nìyẹn o. Ìyá tó bí ọmọ yẹn, under the law, is meant to be, she must take to the stand and testify. Olúwa mi, orúkọ mi ní báyìí báyìí, èmi ni mo lé ọmọ. Mo bí sí Mercy Hospital ní bàbá báyìí báyìí báyìí, birth certificate lélẹ̀, wọ́n máa fún defendant. Then they will go and verify. They will take her testimony, then they will go and verify. Wọ́n á dẹ̀ rí pé ọlọ́pàá ọ̀hún tọ́ lọ sọ. Ìyá ọmọ yẹn wá sí court. The mother of that girl is Princess sibling. Ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ ni. The lady, "No, I'm not testifying." Number two, no other adult was brought in to testify. No birth certificate. Ìyá ọ̀hún ló medical examination, nothing. Hearsay ni wọ́n fi sọ pé, Bàbá Ìjẹ̀ṣà, we agree and we accept in this court that you never slept with this girl. You didn't use car key. Oh yeah, but this one, you kissed her and she's not 14. Just let it be. Gbogbo ìtọ́ ṣe ń gbà yẹn, mo fi Ọlọ́run bá, gbogbo agbára ni wọ́n lò. Àtònímọ́tò o, àtọ́ba o, àti gbogbo wọn ni wọ́n lò tó fi takú sí Lagos State Government pé bọ̀bọ́ ìgbọ́dọ̀ bá lọ o. Àwọn onítíátà náà wá gbéra, wọ́n wá kóra wọn jọ pọ̀. And they went ahead as they went to start having meeting people. Baba Ijesha must go down. Because if he doesn't go down, Yomi Fabiyi will have a, he's speaking the truth too much. And people will start paying attention to Yomi Fabiyi. Wọ́n wá ní ẹ jẹ́ ká gba ohùn, ẹ jẹ́ ká gba àṣẹ lẹ́ ká gbà kúrò lẹ́nu Yomi Fabiyi yẹn. Wọ́n bá ara yín lẹ̀ ń ṣe. Ara yín lẹ̀ ń ṣe. Ẹ bá ń gbọ́, ara yín lẹ̀ ń dá lóró. Ara yín lẹ̀ ń dá lóró, èmi kọ́. Anything tẹ́ bá rí pé mo bọ́ta, mo wá sọ̀rọ̀ lórí ẹ̀, mo ti ṣe due diligence mi. I have seen the two sides of the law and I'm standing on the truth. Ó dàbí wọ́n sọ̀rọ̀ lórí case Mohbad ni. Nígbà tí mo fà á dé stage kan, ìyàwó Mohbad yẹn, wọ́n ní kò ní délé police station kankan. Mo ní ṣó ẹ̀ ń mẹ́ǹtì ni nílùú tajọ ni? Báwo ni wọ́n ṣe máa pa Mohbad sínú ilé tí wọ́n ìyàwó tí wọ́n turn as a suspect? Gbogbo àwọn tó wà nílé wọn ẹ̀ ń pariwo industry gods ló pa, inú délẹ̀ lọ pa sí. Ìwọ tó pé láì níyàwó Mohbad ṣe ó ní rí industry gods tó pa ni. So you are not duty bound to speak the truth or you play the part. Ó wá turn out pé driver sọ pé wọ́n jà fẹ́ kú. Àbúrò wa sọ kébì gba fídíò kí n gba Description how Mohbad àti ìyàwó ẹ̀.